Àràdé olóhùn èrèrè, olóhùn èrèrè, olóhùn èrèrè o. Òkè àràdé olóhùn èrèrè o. Òkè àràdé olóhùn èrèrè, òkè àràdé.
Ẹ ṣe torí àkókò wa ni tó bá di pé gbogbo wa ti tètè jáde, a ó lè nàyẹ dáadáa nínú ètò yìí. Wọ́n ní olóde rere o. Ó dá nítorí pé yìí àwọn ológun àgbà níbikíbi tí wọ́n bá wà tí wọ́n fẹ́ ṣe eré àjọpọ̀.
Bàbá àgbàlagbà.
Àwọn ológun àgbà, níbo ni wọ́n wà?
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kàrà kan bẹ́ẹ̀.
Ológun àgbà, ológun, ológun dà, ológun, ológun dà, ológun, ológun dà. Ọ̀họ́, ìsọ̀rí yeye. Àkí àwọn origin. Wọ́n ní origin wà o. Àbúkọ́ ọ̀fẹ́ ni o, àmupara kọ́ o, àmupara kọ́ o, ọ̀fẹ́ ni o. Ẹ ní sanwó, origin wà lẹ̀.
2025 láwa yìí.
Àwọn ológun àgbàdà.
Adigbẹ́lọ́wọ́ ilé mi rẹ̀, ó ti bá wọn ṣe wọ́n ṣe é ṣe.
Àwọn ológun àgbà.
Kábíyèsí o.
Thank you. Mo ń bọ̀. Bí àwọn ológun àgbà ṣe ń bọ̀ yìí, àwọn tífí tí wọ́n gbé ìlú Ìsànlú Ìsìn, wọ́n láwọn náà fẹ́ fi cultural dance àwọn fi celebrate lọ́dún yìí. Àwọn tífí káwọn náà máa múra sílẹ̀. Ẹ má
Please subscribe